Wọ́n pè ní amòfin ní àbí? But mo doubt ẹ̀ tó bá mòfin. Ẹ bá lọ rí wórí péjì rẹ̀ gan, òun gan náà ti delete ọ̀rọ̀ tó sọ. Kò dá lójú. Kò dá lójú. Kò bá fi sílẹ̀ síbẹ̀. Ó ní ta ló rán Rọ́bìtà níṣẹ́? Ẹ bi léèrè pé sóhun náà wo program tó ṣe lábẹ́òkúta ní Ìjẹ̀bú. So tó bá wo program tó wà ní Ìjẹ̀bú pẹ̀lú nǹkan tí mo sọ síwájú yìí nísìsiyìí, wọ́n rán Rọ́bìtà níṣẹ́ àgbọ̀n rán wọn níṣẹ́? No sir, moderator, ẹ dákun, pẹ̀lú nǹkan explanation tí mo wí jáde, explanation tí mo sì wí jáde kìí ṣe pé mo frame ẹ o. Àwọn videos rẹ̀ wà tẹ́lẹ̀ jókòó nulẹ̀ tẹ́lẹ̀ wò ó wípé Rọ́bìtà wọ́n ṣe 60 years anniversary wọn, níbẹ̀ lọ̀rọ̀ ti bẹ̀rẹ̀ sí máa jẹ jáde. Sọ̀rọ̀ tó jẹ jáde yìí, ẹ jẹ́ ká ṣiṣẹ́ lé lórí. Kódà at the end of this is ṣé amòfin ni bàbá yìí àbí charge and bail ni ó lè ṣe pé irú àwọn charge and bail lawyer, irú àwọn charge and bail lawyer ṣe ni, torí tí kì í bá yí pé charge and bail lawyer ah, Ògbómọ̀ṣọ́ Ọlọ́run kò wáyọ. Tí ẹ bá ṣe pé charge and bail lawyer, communique jáde o. Ẹgbọ́n tó mọ̀ sọ fún yín, èmi gẹ́gẹ́ ti gbàgbé. Communique jáde tí wọ́n gbé communique wọn jáde wípé tọ̀ meeting tá a ṣe ní kíní báyìí o, nǹkan báyìí la fẹ́ ṣe nípa ẹ̀sìn ní ilẹ̀ Yorùbá o, nǹkan báyìí la fẹ́ ṣe nípa ẹ̀sìn ní ilẹ̀ Yorùbá o, nǹkan báyìí. Kódà nínú rẹ̀ a fẹ́ wá bá ṣe bí stability tó gbá nìkan ní committee tó lọ rí wá bá wa wádìí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ láti mú àlàáfíà wá. Communique ń bẹ lórí rẹ̀. At the end of that meeting, charge and bail ni ó ní ìdí owó, torí òun náà sọ fún wa pé òun sọ fún wa pé òun kan lọ rí pẹjọ́, ó tètè delete ẹ̀. Ẹ́ ó ní cum instruction, my opinion cum instruction. Ah, oríṣiríṣi àwọn èèyàn ń bẹ. I get instruction tí wọ́n wí ní ìsìnkú, you can just listen. Ìwọ́n sọ nínú instruction rẹ̀ wípé kí Yunusa kó kọ lẹ́tà tàbí káwọn lọ rí file injunction against àwọn arọ́bítà, wọ́n lọ rí intrude lórí nǹkan tí kò yẹ, wọ́n tún gbé sórí social media. I don't know. Wọ́n ní ṣé wọ́n mọ̀ pé case yẹn ń bẹ ń kóòtù kan tó mọ lọ sí social media? Òun náà sì gbàgbé pé òun tó òun sọ̀rọ̀ orí social media lòun wà. Àní charge and bail ni. You coming to the social media, definitely somebody is going to respond to you. You coming to the social media now, if you really want to prove yourself, if you really want to prove yourself to be sound in law, all you just need, put it in writing, send it sí gbogbo wọn, ẹjọ́ pàdé níbi tẹ́gbẹ̀ẹ́ jókòó tẹ́gbẹ̀ẹ́ dọ̀ discuss. You come to the social media to start threatening people, ọ̀n bully àwọn èèyàn lórí ibẹ̀ yẹn. Òun sọ pé àwọn ọlọ́gbọ́n kan èyí tí wọ́n rí pé àwọn tí wọn ò ní làákà ẹ̀kan wọ́n jókòó tí wọ́n ń gbọ́ ọ̀rọ̀ àwọn aláìlọ́pọlọ. Is that not bully? Wọ́n wá sọ pé wọ́n ń bú ìmáàmù lórí ìjókòó, àwọn èèyàn ò lè sọ̀rọ̀. Look at it, ó tún ridicule ara rẹ̀ gẹ́gẹ́ bí ọmọ ọ̀dọ́ Yunusa, a lawyer that is ridiculing himself for his clients. Ó ń wá contract, ó wá sọ pé tẹ bá gbé jáde, mo ti charge and bail ni bọ̀bọ̀ yìí. You understand? Ẹgbọ́n ìlú yìí, ọwá ní tí wọ́n bá gbé community wọn jáde tán, àwọn kan ò ní gbà ó láti bo síbo. Oh, this guy is a disgrace to the law. No, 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 big one. Case èmi ti ní fídíò rẹ̀ lọ́wọ́, ó ń bẹ lórí YouTube, mo ti post ẹ̀ lórí fídíò tí mo ṣe, kẹ́ lọ rí wò kí lè bá gẹ́ẹ̀tì ẹ̀rẹ́ tí màmú mi ó ní. Mo kọ́ gbogbo àwọn nǹkan tó ń sọ kalẹ̀ báyìí ni mo kọ́. Kìí ṣe pé eléyìí lórí program tí mi ṣe ni mo kọ́ síbẹ̀. Ibi tó fi conclude ni pé àwọn kan ò ní gbà, ò ní gbà yín láyé nǹkan tẹ́ fẹ́ ṣe. Àwọn kan ò ní, ẹ̀yin ta ni ẹ̀yin dàlúrú dàlúrú. He is now proving himself. Kọ̀mọ́ pé òun ti implicate ara òun. Òun ti ń sọ pé àwọn ò ní gbà yìí. Within that same period ìní ẹni client rẹ̀ ti ń claim láti fẹ́ jẹ́ kó jẹ́ client rẹ̀ tó ṣe ń ní sọ fún gbogbo èèyàn tó the whole world wípé Ògbómọ̀ṣọ́ is sitting on gunpowder, it can explode at any time.
The same people náà ni wọ́n jáde sórí media publication where they are shouting for wolves while there is nothing. Wọ́n ń dárúkọ ogun dé o, ogun dé o, ogun dé o, tí ò sógun lẹ̀. Wọ́n fìyà jẹ wá, wọ́n fìyà jẹ wá, wọ́n fìyà jẹ wá o, tí kò rí bẹ́ẹ̀. Kábíyèsí was so silent. Kábíyèsí was so patient. Débi pé Kábíyèsí himself was even seeing pé, ah, ṣé pé mo ní sùúrù tó báyìí? Mi gan tiẹ̀ mọ̀ pé mo ní sùúrù. I feel for him. Wallahi, I feel for Kábíyèsí. Wallahi, I feel for him. A victim of circumstance. Ṣé o mọ́wọ́ tí o mẹsẹ̀? Well, ẹ̀mí rẹ̀ ó fi gùn ni. Torí pé wọ́n fi rẹ́yìn ọ̀tá ni. So ẹni tẹ́yẹ tó bọ́ sórí social media yẹn, chájà ń béèrè ní kọmọ nǹkan tí ń sọ. Torí tó bá mọ tí ń sọ ni, kò bá béèrè pé báwo ni wọ́n ṣe ṣe program wọn. So ṣé yóò tẹ̀ tó fẹ́ bí wọ́n léèrè pé ijó ni wọ́n organize program wọn ni, ta ló sọ fún wọn pé kán ṣe láyé? Ṣé yóò béèrè lọ Rọ́bítà léèrè pé ta ló ní kí Rọ́bítà ọlọ́rẹ̀ ṣe program níjẹ̀bú ni? No, ṣe ń tó fẹ́ béèrè nu? I'm just asking. Ta ló authorize yín kẹ́ ṣe? Just like this silly question is very, very silly question. Pé ta ló mú ẹ lọ rí jókòó? Wípé they are not trust, disgusting. Tẹ́ bá rí gbogbo words tó lò fún wọn. Oh, how I wish you go to the court of law kí n kan gbé fídíò jáde fún ẹ. Mo sọ kíní kan nínú one of the video. Ta ni ó fọlọ́pàá mú ẹ? Ta ni ó pè ẹ́ lẹ́jọ́? Àwọn ọ̀gá yín, àwa tí mo bá ṣe ń ṣe, àwọn èèyàn fẹjọ́ sùn. Wọ́n bọ́ gáwọn yẹn lọ́rùn rẹ báyìí ni. Wọ́n sì ṣí kíní yẹn báyìí. Báàgì tó bá gbé lọ báyìí pẹ̀lú certificate rẹ báyìí. Wọ́n yọ code ẹ kúrò lẹ́sẹ̀kẹsẹ̀ lórí íńtánẹ́ẹ̀tì ni wọ́n jà kúrò. Tí mo bí ẹ̀dá kó tó súnmọ́ kóòtù mọ́ láyéláyé. Nígbà tó yẹ jẹ́ charger and charger ń bèrè ní lọ́fà tí kò fi mọ nǹkan tí ń sọ. So that's the truth. Eléyìí ò mọ nǹkan tí ń sọ ní sà.